Lágbára tó kíkú ṣe lágbára tó. Ó ṣe gọ́ báyìí, ò lẹ́kọ̀ọ́ lé rárá.
Ọ̀gá, ẹ̀rọ a máa fẹ́ mi lóhùn, èmi ò gọ.
Ah, mo gbé, mo ti sọ ọmọ sẹ́gbà.
Ẹ ǹlẹ́ o.
Ah, ẹ ra bàbá, ṣé ń padà sọ yín àti bá yín parí ẹ̀ lọ gbàṣọ ń léjọ.
Àló, kí ló tún ṣe? Ohun èlò tí mo ní ẹ fún mú kọ́ ewé oníyèyè tí ò bá wá gbọ́ ẹtẹ̀ ní fọ̀yẹ̀kú méjì. Ẹ kọ́re, ẹ kọ́re, yóò dọ̀ fún yín. Adífọ́lá sọ pé mò ń bọ̀, ń bá ń bẹ̀ láìpẹ́, kò ní lè pàdé àwọ̀ àgbáyé ń bá ń bẹ̀. Ẹ kọ́re, ó yẹ ètè ṣe kíá mọ́sá kíákíákíá. Má gbàgbé o, ewé kòkò alámù pẹ̀lú ọṣẹ dúdú. Pápápá.
Mo kú, mo kú. Ah, èmi ta yé yé.
Ọ̀gá, àgbàdẹ wo dídáwọ̀ ṣá.
Mo mọ̀, mo mọ̀. Ah. Bàbá ẹ jọ̀ọ́.
Ètìrí níwọ̀ níwọ̀ ojú ńlá so ojú ẹ̀sọ́ awo tí ẹ ti ta